Nìkan lè sàdẹ́ṣẹ̀ di mímọ́, ó lè mọ́kàn líle rọ̀. Jésù san gbogbo gbèsè tí mo jẹ, ẹ̀ṣẹ̀ tó máa bá wọn wá ló ti fọ́nù kúrò.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti tún wà lórí ètò wa, oore ọ̀fẹ́ fún ìyípadà ní ọjọ́ òní. Ẹ ṣé tí ẹ tún darapọ̀ mọ́ wa. Ó jẹ́ ayọ̀ mi láti wà pẹ̀lú yín nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti láti tún fi òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run hàn wá. Mo mọ̀ dájú pé ẹ wà pẹ̀lú wa lórí ìyè àìnípẹ̀kun àti ààbò ayérayé tí a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa rẹ̀ ní ìjẹjọ. A sọ pé Ọlọ́run kì í ṣàṣìṣe, Ọlọ́run kì í sì ṣèké. A sọ pé ohun tí Ọlọ́run ṣèlérí fún àwa ènìyàn náà ni ìyè àìnípẹ̀kun. Ohun tí Ọlọ́run sì fún wa náà ni ìyè àìnípẹ̀kun. Pé ẹni tó bá ti gba wọn gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí kò bá gbọ́ wọn gbọ́ ni kò ní ìyè. Ọ̀tí èèyàn bá ti gba Jésù, ó ti ní ìyè àìnípẹ̀kun. Àwa sọ pé ìyè àìnípẹ̀kun yìí, ẹni tó bá ti ní, Bíbélì fi dájú pé a kì yóò ṣègbé mọ́ láéláé. Ìdánilójú ọ̀rọ̀ Ọlọ́run ni pé èèyàn kò ní ṣègbé. Ó tún wá fi parí ẹ̀ pẹ̀lú pé ọwọ́ Ọlọ́run ló ń dì wá mú. Àwa wò pé lábẹ́ bó tilẹ̀ kó rí, agbára Ọlọ́run kì í ṣá, kì í tí, kì í sì lọlẹ̀. Ọwọ́ Ọlọ́run yìí ó ní agbára títí láéláé. Ó sì fi wá lọ́kàn balẹ̀ pé kò ní sí ìyọnu kí ìyọnu. Wọ́n gbàdúrà ní àkókò yìí, màá sì tún wá tẹ̀síwájú lórí ẹ̀kọ́ yẹn lórí ìyè àìnípẹ̀kun àti ààbò ayérayé. Mo ní àwọn nǹkan díẹ̀ tí mo tún fẹ́ fi hàn wá látinú ọ̀rọ̀ Ọlọ́run sí i. Ẹ ṣé Ọlọ́run bàbá wa fún gbogbo ọkàn tó tún ti wá sí yín láti wá gbọ́ òtítọ́ ọ̀rọ̀ yín. Mo gbàdúrà pé kí òtítọ́ yìí kí ó lè sọ wá di òmìnira tòótọ́, kí ó lè ní ipa tó ní ìtumọ̀ nínú ayé wa. Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ bí wọ́n ṣe máa sọ̀rọ̀ jáde lónìí kí ó lè ran àwọn ènìyàn yín lọ́wọ́ fún ògo orúkọ mímọ́ yín nìkan. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo ka ìtàn kan nípa ọkùnrin kan tí kò mọ̀ wẹ̀ tó wá bọ́ sómi. Nígbà tí ó bọ́ sómi yìí tí ó ti fẹ́ máa rì, ó ké gbàjarè fún ìrànlọ́wọ́. Ó ké, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ gbà mí là. Tá a bá wá rí ẹnìkan nínú ìtàn yẹn, wọ́n sọ pé ọkùnrin kan wá wá, ó wá ju ìwé sí pé gbà, ìlànà rèé lórí bí a ṣe wẹ̀ tá a fi wẹ̀ dòjá. Ǹjẹ́ ìwé ìlànà ó lè ràn lọ́wọ́ lákòókò náà? Òtítọ́ ọbẹ̀ ni pé ìlànà kò lè ràn lọ́wọ́. Ó ti bọ́ há, ó nílò bí ó ṣe jáde kó má bàa di pé ó mumi yó, ó rì. A tún rí ọkùnrin kan tó tún sáré tọ̀ ọ́ lọ. Gbà tó sáré tọ̀ ọ́ lọ, ohun tó ṣe fún náà ni pé ó wá wẹ̀ lójú ẹ̀, ó fi hàn án béèyàn ti wẹ̀ pé tó bá gbà báyìí, tó ṣọwọ́ báyìí, tó ṣẹṣẹ̀ báyìí, tó ṣe orí báyìí, tó ṣe báyìí, ò ní jìn sọ́fìn, ò ní jìn sómi. Lótìtọ́ ọkùnrin yìí lè jẹ́ olùkọ́ni tó dára, ṣùgbọ́n kì í ṣe olùgbàlà báwọn, torí kò ràn lọ́wọ́ rárá rárá. Àtúrí pọ́kùnrin kan tún tọ́ lọ níbi tó ti fẹ́ rì, ọkùnrin náà sì fà á lọ́wọ́, ó sì bẹ̀rẹ̀ sí í bá wẹ̀, ó bá ń bá wẹ̀, ó ní máa wò mí bí mo ṣe ń wẹ̀ yìí o, ó ń mú un lọ. Nígbà tó kù díẹ̀ kí wọ́n dé bèbè, ó sì jìnnà síwájú díẹ̀, ó ní ó ti yẹ kó o rí bí mo ṣe mú ọ wẹ̀. Ó yá, ìwọ náà padà sẹ́yìn díẹ̀ kó o bẹ̀rẹ̀ sí wẹ̀ wá. Ó tún mú un padà wọnú omi díẹ̀ sí, ó kúrò lọ́dọ̀ rẹ̀. Ǹjẹ́ ọkùnrin ti ràn lọ́wọ́ rárá bí? Kò ràn lọ́wọ́, kò débi omi, kò ràn lọ́wọ́ dé etí ibi tí kò ti ní rì. Àwa rí ọkùnrin kan tí ó wá lọ, wíwá lọ tí ó wá lọ yìí, ó ràn lọ́wọ́ débi pé ó mú un Kúrò níbẹ̀, ó mú un kúrò ní etí omi, kódà ó tún tẹ̀ ẹ́ nínú tí gbogbo omi èyí tó ti mu yó tó tún jáde. Ǹjẹ́ eléyìí lolùgbàlà rẹ̀ bí? Bẹ́ẹ̀ ni, torí pé ó ràn án lọ́wọ́ pátápátá. Ìwé Títù ni mo fẹ́ kà ní ọjọ́ òní. Títù orí 2 ẹsẹ̀ 13. Bíbélì wípé kí a máa wo ọ̀nà fún ìrètí tí ó ní ìbùkún àti ìfarahàn ògo Ọlọ́run wa tí ó tóbi àti ti olùgbàlà wa Jésù Kristi. Mo fẹ́ ká mú gbólóhùn yẹn dání pé Jésù lolùgbàlà. Nígbà tí Jésù wá sáyé láti wá kú fún ẹ̀ṣẹ̀ mi àti yín, ó mọ̀ wípé ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe nǹkan méjì fún wa. Ó fẹ́ bà tiwa jẹ́, ó sì fẹ́ rán wa lọ sọ́run àpáàdì. Ó mọ̀ pé ẹ̀ṣẹ̀ kò ní ètò rere fún wa rárá. Ó fẹ́ bà ayé ènìyàn jẹ́, ṣùgbọ́n tó fẹ́ mú ni lọ tó jẹ́ n tó ga jù ni pé ẹ̀ṣẹ̀ fẹ́ ká lọ sí ọ̀run àpáàdì. Nínú ẹ̀ṣẹ̀ ni a ti jìn sí ọ̀fìn tó le ni, ọ̀fìn tó jẹ́ pé ó ní èrè tí kò pé wa ni. Èrè burúkú tó ní náà ni ikú nínú ọ̀run àpáàdì. Olùgbàlà wa wá. Kí ló olùgbàlà wa ṣe láti wá gbà wá là? Ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ 10, ó tún sọ bẹ́ẹ̀ pé torí ọmọ ènìyàn dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. So kí ni Jésù jẹ́ o? Olùgbàlà. Tí Jésù bá kàn sọ pé à bẹ́ẹ̀ ṣe rìn níta fi dọ́run, kò wá gbà wá là báwọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Jésù kú lórí igi àgbélébùú, igbe tó ké tó ṣe pàtàkì náà ni pé bàbá, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé, ó parí. Kò sọ pé ó kù díẹ̀. Nígbà tí Jésù ṣiṣẹ́ ìgbàlà, àṣepé iṣẹ́ ló ṣe fún wa. Iṣẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ló ṣe fún wa. Ó wá gbà wá là pátápátá ni. Ṣe rí, ènìyàn kò lè yọ ìgbàlà àti ààbò ayérayé kúrò láàrin ara wọn, torí pé méjèèjì ló wá papọ̀ lẹ́ẹ̀kan náà. Ní ìgbà téèyàn bá ti gba Jésù, ó ti ní olùgbàlà nìyẹn, ó ti ní ìgbàlà nìyẹn, òun tóun ti bọ́, ó sì ti ní ààbò ayérayé nìyẹn. Ìdí nìyí tó fi jẹ́ pé ọkùnrin tí ó ran ọkùnrin yẹn lọ́wọ́ dé etí bèbè, tí ó tún rí dájú pé gbogbo ohun tó ti kó sínú rẹ̀ tó lè kó bá òun ló tì jáde, òun ló ṣe iṣẹ́ tó nítumọ̀ láyé ọkùnrin náà. Iṣẹ́ tí Jésù ṣe lórí àgbélébùú, ó jẹ́ àṣepé iṣẹ́ lórí ayé mi àti yín. Kò ṣe ṣé àbọ̀. A ti sọ pé òun ló fi fún wa ní ìyè àìnípẹ̀kun. Olùgbàlà tó wá sáyé, ó wá láti wá san gbèsè gbogbo ẹ̀ṣẹ̀ wa ni, kì í ṣe gbèsè díẹ̀ nínú ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀yin náà wo ìwé Jòhánù kínní orí 1 àti ẹsẹ̀ 7. Ó ní ṣùgbọ́n bí àwa bá rìn nínú ìmọ́lẹ̀, bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Mélòó lẹ́jẹ̀ Jésù ń fọ̀nù? Gbogbo ẹ̀ṣẹ̀ wa. Ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 6, ó tún sọ nǹkan kan náà. Ẹsẹ̀ 5, ó ní àti láti ọ̀dọ̀ Jésù Kristi, ẹlẹ́rìí olóòótọ́, àkọ́bí nínú àwọn òkú àti aláṣẹ àwọn ọba ayé, ẹni tí ó fẹ́ wa, tí ó sì wẹ̀ wá nù nínú ẹ̀jẹ̀ rẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Kí ló fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe o? Ó fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ohun kan péré tó lè fọ ẹ̀ṣẹ̀ ènìyàn nù, òun ni ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ yẹn ṣùgbọ́n kò fọ díẹ̀ nù nínú ẹ̀ṣẹ̀ wa rárá. Ohun tó ṣe ni pé ó fọ gbogbo ẹ̀ṣẹ̀ nù. Ó fọ ẹ̀ṣẹ̀ tó ti kọjá, ó fọ ẹ̀ṣẹ̀ ti sìn, ó fọ ẹ̀ṣẹ̀ ọjọ́ iwájú. Eléyìí ló fún wa ní ààbò ayérayé. Eléyìí ló fún wa ní ìdánilójú wípé ní ìgbàkúgbà tá a bá kúrò láyé yìí, a ti bọ́ lọ́wọ́ ikú ọ̀run àpáàdì. Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 24. Ó ní ẹni tó tìkára rẹ̀ fi ara rẹ̀ rú ẹ̀ṣẹ̀ wa lórí igi, pé kí àwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀, kí a sì di ààyè sí òdodo nípa ìnà ẹni tí a mú yín láradá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa pé ẹ̀ṣẹ̀ ní ipa tó burú jáì nínú ayé wa. Ẹ̀ṣẹ̀ ní ètò burúkú gbà fún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n ohun tí Jésù ṣe ni pé ó fi ara rẹ̀ rú ẹ̀ṣẹ̀ yẹn kí àwa bá bọ́. Ó rú bó ṣe rú àgbélébù. Nígbà tá a gbé kọ́ yẹn, ó da aṣọ da ẹ̀ṣẹ̀ fún wa. Ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀ kankan rí, kí a bá lè dá òdodo Ọlọ́run nínú rẹ̀. Ẹni tí òun ti ká rẹ̀ fi ara rẹ̀ rú ẹ̀ṣẹ̀ wa lórí igi, pé kí àwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀, kí a sì di ààyè sí òdodo nípa ìní ẹni tí a ṣe kí ni o, àmúniláradá. Kì í ṣe láti wo àìsàn ara sàn. Àìsàn tó ga jù ní ibi tí ẹ̀ṣẹ̀ fi wá sí. Àìsàn tó ga jù ní ibi ègbé tẹ̀ṣẹ̀ mú wa lọ. Àìsàn tó ga jù òun ni ogun burúkú tí ẹ̀ṣẹ̀ fà sáyé wa, ti ṣe ikú ọ̀run àpáàdì. Ọ̀nà àbáyọ tí òun ṣe náà ni pé ó kú fún gbogbo ẹ̀ṣẹ̀ wa kí a lè bá a bọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń rò nínú ọkàn bí mo ṣe ń sọ pé ó kú fún ẹ̀ṣẹ̀ wa yìí pé ṣé ń tẹ́ ń wí ni pé tí n bá ti gba Jésù gbọ́, n ò ní lọ sọ́run àpáàdì mọ́. Bẹ́ẹ̀ ni, tí kú bá kẹ́ṣẹ̀ mọ́ mi lọ́wọ́ ńkọ́? Òtítọ́ ọbẹ̀ ni pé a ò ní lọ sọ́run àpáàdì mọ́. Ṣùgbọ́n nígbà tí Jésù kú fún wa, ohun tó ṣe ni pé ó ra ìyè àìnípẹ̀kun fún wa. Kì í sì ṣerú olùgbàlà tí ó dúró sí kọ̀rọ̀ kan pé níjọ́ tá a bá ti dẹ́ṣẹ̀ kó lè gba ìyè àìnípẹ̀kun padà. Ẹ má jà gbàgbé pé òun ló ń dì wá mú. Ẹ má jà gbàgbé rárá pé òun ló ń dì wá mú báyìí, kì í ṣàwa là ń dì mú mọ́. Dídì tó sì dì wá mú, dídì mú títí di òpin ni, kì í ṣe pé yóò sọ wálẹ̀ láàrin. Gbọ́n tí a bá dá ẹ̀ṣẹ̀, tí a bá bára wa nínú ẹ̀ṣẹ̀, nǹkan méjì ló dájú. Ìjìyà ń bẹ fún àwọn ẹ̀ṣẹ̀ wa. Ìwé Hébérù orí 12. Bíbélì sọ ní ẹsẹ̀ 6 sí dé 8 pé nítorí pé ẹni tí Olúwa fẹ́ òun ní bá wí, a sì máa na olúkúlùkù ọmọ tí ó gbà. Ẹ máa mú sùúrù lábẹ́ ìbáwí Ọlọ́run. Lábẹ́ ìbáwí Ọlọ́run ń bá yín lò bí ọmọ ni, nítorí pé ọmọ wo ní bẹ tí bàbá kì í bá wí? Gbẹ̀bẹ́ yín bá wà ní àìsí ìbáwí nínú èyí tí gbogbo ènìyàn ti jẹ́ alábàápín, ǹjẹ́ ọmọ àlè ní ẹ kì í sì ṣe ọmọ. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa ni pé torí pé Ọlọ́run fẹ́ràn wa, ó máa bá wa wí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí tẹ́ ń gbọ́ mi lónìí, ǹjẹ́ ẹ̀ṣẹ̀ kan bẹ tọ́mọ lè ṣẹ̀yìn tẹ́ fi sọ sínú iná? Bíbélì nígbà táwọn bá gba ọmọ gbọ́, ó láti di ọmọ Ọlọ́run. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12 sọ pé ìyá àwọn tó bá gbà ó ní a fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àti àwọn tó bá gborúkọ rẹ̀ gbà. Nígbà tó bá ti gbàgbọ́ pé Jésù ti gbà ọ́ là, tó kú fún ọ lórí igi àgbélébùú, tó pé òun ni olùgbàlà rẹ, ó ti di ọmọ Ọlọ́run. Ohun tí kò ní ṣẹlẹ̀ mọ́ ni pé Ọlọ́run kò ní sọ ọ́ sínú iná mọ́ gẹ́gẹ́ bí ọmọ. Ṣùgbọ́n tó o bá ń gbé nínú ẹ̀ṣẹ̀, retí ìjìyà àti ẹgba Ọlọ́run. Bí òbí ṣe máa ń na ọmọ, Bíbélì sọ pé a sì máa na olúkúlùkù ọmọ tí ó bá gbà. Ẹsẹ̀ 6 ló wí bẹ́ẹ̀. Wípé nítorí ẹni tí Olúwa fẹ́ òun ní bá wí, a sì máa na olúkúlùkù ọmọ tí ó bá gbà. Ọlọ́run náà máa na ọmọ o. Kódà a rí àwọn ìjìyà tó gbópọn nínú Bíbélì tí a ti rí. Nínú ìwé Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 30. Bíbélì sọ pé nítorí díẹ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín ṣe di aláìlera àti ọlọ́kùnrùn, tí ọ̀pọ̀lọpọ̀ sì sùn. Ọ̀pọ̀lọpọ̀ àìlera tí ó wá sínú ayé wa nítorí pé à ń ṣàìgbọràn ni. Ó sì tún jẹ́ ọ̀nà àti rí ìbáwí gbà lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrùn tó ń wọlé sínú ayé wa ó ń wá nítorí àìgbọràn.
Ọ̀pọ̀lọpọ̀ ikú òjijì àti kékeré tí ikú àìtọ́jọ́ tí mo lè pè ní ikú àìtọ́jọ́, òun náà ni ó ń wá sí ayé wa. Nítorí kí ni o? Nítorí pé à ń gbé nínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run ò ní ṣe ni pé kó mú ẹni tó ti gba Jésù kó fi sínú iná. Nígbà tó olùgbàlà gbà wá, ó ṣe àṣepé iṣẹ́ ni, ó ní ó parí, kò ṣe dáàbọ̀. Torí ìdí èyí ló fi jẹ́ pé ohun tí kò lè fúnni nígbàlà kò lè gba ìgbàlà lọ́wọ́ ẹni. Ṣùgbọ́n ohun tó ń fúnni ní ìbùkún, àìṣe rẹ̀ ó lè kóyàn jìyà. Ẹ jẹ́ kí n fọ́ sí wẹ́wẹ́. Òfin mẹ́wàá, iṣẹ́ rere, àìdẹ́ṣẹ̀ kọ́ ló ń fún wa ní ìgbàlà. Nítorí náà kò lè gba ìgbàlà lọ́wọ́ wa. Ṣùgbọ́n pípa òfin mọ́, ìwà rere, iṣẹ́ rere, ó ń mú ìbùkún wá fún wa. Nítorí náà àìṣe rẹ̀ a máa mú ìyà wá fún wa. Ọlọ́run wa fẹ́ràn wa, a máa bá wa wí, má ṣe bá mọ́, má ṣe bá mọ́, má ṣe bá mọ́. Tó bá yá, ó lè mú àìsàn wá, ó lè sọ ẹlòmíì dọlọ́kùnrùn torí àìgbọràn, ó sì lè sọ pé òun dójú tì mí, ó yá sùn, máa bọ̀ nílé. Ṣùgbọ́n ohun tí ò ní ṣe láéláé, òun ni kó jù wá sínú iná ọ̀run àpáàdì. Olùgbàlà wa kò gbà wá là nípa iṣẹ́ ọwọ́ wa, nítorí náà kò lè sọ ìgbàlà wa nù, kò sì lè sọ wá nù. Bí bàbá bá sọ pé òun kọ́ ọmọ lọ́mọ gan, ọmọ rẹ̀ sì ni, nítorí ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sí lójú. Bákan náà ni Ọlọ́run wa, torí ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lórí igi Calvary ló fi sọ á dọmọ, ló sì fi ṣèdìdí wa títí di ọjọ́ ìràpadà. Èdìdí yìí ló wá dájú tí kì í yọ sọnù, tó fi jẹ́ pé a kò lè lọ sọ́run àpáàdì mọ́. Ṣùgbọ́n àìgbọràn wa yóò máa kó ìyà jẹ wa déédéé. Ẹ̀yin náà wo ibi tí mo kà ní Kọ́ríńtì orí 11 yẹn, Kọ́ríńtì kìíní orí 11 yẹn, ó ń sọ nípa báwọn nǹkan ṣe ń jẹ oúnjẹ alẹ́ Olúwa lọ́nà tí ò tọ́. Ọmọ Ọlọ́run ni wọ́n, wọ́n ń ṣe tó wù wọ́n. Ohun tí wọ́n bá ń bẹ̀ òun ni àìsàn, òmíì di ọlọ́kùnrùn, òmíì sì kú lójijì. Ṣùgbọ́n kò sọ pé wọ́n ṣègbè. Jésù ló ń fún wa níyè àìnípẹ̀kun, a ò ní ṣègbè mọ́ láéláé. Inú ọwọ́ rẹ̀ èmi àti yín wà títí láéláé. Ọwọ́ yẹn sì ni kò sí ní tó lágbára jọwọ́ náà lọ. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi ṣèdìdí wa títí láéláé. Èdìdí náà kò sì sí ní tó lè yẹ̀ ẹ́ dànù, torí pé ẹ̀jẹ̀ náà ó ń lágbára sí ni. Yóò rí pé orí ọ̀fẹ́ ìga bí, ṣùgbọ́n tó o bá lò ó nínú ẹ̀ṣẹ̀, retí ìjìyà Ọlọ́run, ìjìyà kíkún. Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o tiẹ̀ ti gba olùgbàlà bí? Tó o bá ní mo lè máa ṣe tó wù mí, Ọlọ́run kò fún wa ní ẹ̀mí èrí o, ẹ̀mí mímọ́ ló máa ń fún wa. Ṣùgbọ́n ẹni tó gba Jésù gbọ́, òun nìkan ló ní ìdánilójú pé òun ò ní lọ sọ́run àpáàdì o. Tó o bá ti gba Jésù gbọ́, kò sí ìdánilójú. Olùgbàlà yìí ó sọ pé ó parí, ó ti san gbogbo gbèsè ẹ̀ṣẹ̀. Ǹjẹ́ ó gbà bí? Yóò gbà sínú ọkàn rẹ bí? Àǹfààní rèé, ntẹ̀yàn máa dá ṣe fúnra rẹ̀ ni, téèyàn sì gbọ́dọ̀ ṣe tọkàntọkàn ní kéèyàn ó gba Jésù. Téèyàn bá sì ti gbà á tán, kó sinmi, kó fira rẹ̀ lọ́kàn balẹ̀ ni, torí pé olùgbàlà wa ó lè bá wa wí, ṣùgbọ́n kò ní sọ wá sínú iná láéláé lẹ́yìn ìgbà téèyàn bá gbà. Ṣé o fẹ́ olùgbàlà yìí?
Èyí tí kò ní fi ọ́ sínú náà ọ̀run àpáàdì láéláé. Gbà sínú ayé rẹ. Kò béèrè òfin, kò béèrè owó, kò béèrè òbí. Ṣàgbà tọkàntọkàn. Ẹnikẹ́ni tó bá gbọmọ gbọ́, ó ní iyè. Ṣe ṣetán láti gbà? Ẹ bá sọ. Ẹnikẹ́ni tó bá ṣàké pé orúkọ Olúwa, Bíbélì sọ pé a ó gbà á là. Ẹ pè sínú ọkàn yín lónìí. Tí mo ń kọ́ wa lónìí náà nìyẹn pé Jésù lolùgbàlà. Ó sì san gbogbo gbèsè ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀ṣẹ̀ ò ní èrò rere fún wa o, ṣùgbọ́n Jésù san gbogbo ẹ̀. Nígbà tó sì san gbogbo gbèsè yẹn, àtẹ̀tàdá títí dọjọ́ kú ló san gbogbo ẹ̀. Torí náà a lè lọ sọ́run àpáàdì mọ́. Gbogbo tó ná wa ni pé ká gba Jésù Olúwa yẹn gbọ́. Tẹ́ bá ṣetán láti gbà, ẹ pè sọ́kàn yẹn ní Jésù ṣàánú mi. Mo mọ̀ pé mo jẹ̀bi ikú ọ̀run àpáàdì, ṣùgbọ́n kú kí n lè yè. Mo gbà ọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù wá sínú ọkàn mi kó máa gbé bẹ́ẹ̀. Jésù, mo dúpẹ́ torí pé o ti wá sínú ọkàn mi. Jésù Olúwa wa, àmín. Ayọ̀ mi láti sọ pé ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run nìyẹn. Ayọ̀ mi ni láti tún sọ fún yín pé ẹ ò ní ṣègbè mọ́ láéláé. Ayọ̀ mi ni láti sọ fún yín pé ilé ológo kò í ṣe lílé mọ́, ilé ológo ti dájú báyìí. Nígbà tó ti dájú yìí, ó yẹ kí ìwọ náà tiraka láti tún kọ́ ẹ̀kọ́ láti dàgbà sí i, kó o lè fẹ́ràn Jésù sí i, kó o sì lè di ntọ́lọ́run fẹ́ kó o dà lórí ilẹ̀. Tó bá yẹ kó o níbèrè tàbí o fẹ́ láti dàgbà nínú ẹ̀mí, nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ lè pè wá tàbí kẹ́ ẹ fi text message ránṣẹ́ sí wa ní 07038085652. Wọ́n ti tẹ̀ sójú afẹ́fẹ́, ẹ wò ó dáadáa, 07038085652 tàbí 07087682122, 07087682122, tàbí kẹ́ fi WhatsApp ránṣẹ́ sí wa ní 07055307492. Ẹ lè lọ sí Facebook page wa náà, kẹ́ wò wá ní Grace for Change Ministries tàbí iléeṣẹ́ ìránṣẹ́ Oore Ọ̀fẹ́ fún Ìyípadà. Èmi mọ̀ pé oore ọ̀fẹ́ Kristi ó tó fẹ́mi àti yín. Ẹ ṣe tẹ́tẹ́tí, Olúwa yóò wà pẹ̀lú yín.
Jésù